Getting married to Yetunde, please. It's a wonderful
Okay. All right. Are you ready now? Relate it cordially. As you are married today, the written has started formally. You are now together, finally. Decided to tie it willingly. In building your own world gradually. I'm begging you take it.
I'm begging you take it.
Cherish your love, express your love truly. Relate it cordially. Love is always patient, love is ever kind, love is never envious, love is so humble, love is so protecting, love is ever calm, love is always hopeful, love is never proud, love is so respectful, persistent, honest is selfless, faithless is grateful, contented. Cherish your love, express your love truly. Relate it cordially. Ọkọ ìyàwó jẹ́jẹ́ lọmọkùnrin ṣe stand up. Olúwa máa sìn ẹ́ lọ látòní títí ayé. Ó ti wù kó rí nǹkan wọ́n ti lé yàtọ̀. Blissful home is what àlàáfíà tẹ̀mí health long life ẹ̀tún máa rántí pé kiss oh yeah. Ìyàwó jẹ́jẹ́ jẹ́jẹ́ lọmọbìnrin ṣe tenderly. Olúwa máa sìn ẹ́ lọ látòní títí ayé. Ó ti wù kó rí nǹkan wọ́n ti lé yàtọ̀. Blissful home is what àlàáfíà tẹ̀mí long life good health ẹ̀tún máa rán ní many kids. Yeah. I own the praise, I own the praise together. We surely be together as you are now, as you are now together. You always watch for another, and equal mind is what you will need. With tolerance, you will prevail. Cherish your love, express your love truly. Relate it cordially. Happy home is what we
Happy home is what we wish.
In the name of
In the name of Almighty God,
you shall live in harmony. In the name of Almighty God. Oh yeah, now. Okay. Okay now. Let's go. Ah, mo ní kó relate cordially. Ọkọ ìyàwó jẹ́jẹ́ ọmọkùnrin ṣe tí ń tenderly. Olúwa máa sìn ẹ́ lọ látòní títí ayé.
To the end of time.
Orí ilé yàtọ̀.
Nǹkan wọ́n ti Blissful home is what
Àlàáfíà tẹ̀mí gígùn.
Health and long life.
Ẹ̀tún máa rántí péjọ. Ìyàwó jẹ́jẹ́ lọmọbìnrin ṣe. Olúwa máa sìn ẹ́ lọ látòní títí ayé. Ó ti wù kó rí ilé yín àtò.
Nǹkan wọ́n ti Blissful home is what
Àlàáfíà tẹ̀mí gígùn.
Health, long life.
Ẹ̀tún máa rọ́mọ péjọ.
And as you go with your journey now, no matter what they do, no matter what they say, trust me, true love will prevail. Be truthful, be caring, tender, loving in what you do. Whatever comes your way, true love will surely prevail.